Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ẹtì, ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2026. Àkòrí: Ẹ máa ṣe èyí ní ìrántí mi. Ìwé orin, orin 359. Olùgbàlà, ìyanu ni Jésù mi jẹ́. Ẹ̀kọ́ àkọ́sórí. Ó sì mú àkàrà, nígbà tí ó sì ti dúpẹ́, ó bù ú, ó sì fi fún wọn. Ó wí pé, èyí ni ara mi tí a fi fún yín. Ẹ máa ṣe èyí ní ìrántí mi. Ìwé ìhìnrere Lúùkù orí 22 ẹsẹ̀ 19. Bíbélì kíkà. Ìwé ìhìnrere Lúùkù orí 22 ẹsẹ̀ 14 dé ẹsẹ̀ 20. Nígbà tí àkókò sì tó, ó jókòó àti àwọn àpọ́sítélì pẹ̀lú rẹ̀, ó sì wí fún wọn pé, tinútinú lè èmi fẹ́ fi bá yín jẹ ìrékọjá yìí kí èmi kí ó tó jìyà. Nítorí mo wí fún yín, èmi kì yóò jẹ nínú rẹ̀ mọ́ títí a ó fi mú un ṣẹ ní ìjọba Ọlọ́run. Ó sì gba ago, nígbà tí ó sì ti dúpẹ́, ó wí pé, gba èyí kí ẹ sì pín ní àárín ara yín. Nítorí mo wí fún yín, èmi kì yóò mu nínú èso àjàrà mọ́ títí ìjọba Ọlọ́run yóò fi dé. Ó sì mú àkàrà, nígbà tí ó sì dúpẹ́, ó bù ú, ó sì fi fún wọn. Ó wí pé, èyí ni ara mi tí a fi fún yín, ẹ máa ṣe èyí ní ìrántí mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lẹ́yìn oúnjẹ alẹ́, ó sì mú ago, ó wí pé, ago yìí ni májẹ̀mú tuntun ní ẹ̀jẹ̀ mi tí a ta sílẹ̀ fún yín. Ẹ̀kọ́. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ṣí ẹ̀kọ́ yìí tí ó rọrùn láti kà kọjá pẹ̀lú ìfẹ́ ọkàn. Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ó ti fẹ́ láti jẹ ìrékọjá yìí pẹ̀lú wọn kí ó tó jìyà ní alẹ́ tí a fi hàn, tí àwọn ènìyàn yóò fọ́nká, tí wọn yóò sẹ́, tí wọn yóò sì kọ̀ ọ́ sílẹ̀. Ìfẹ́ ọkàn rẹ̀ ni láti jẹ oúnjẹ pẹ̀lú wọn. Kò bẹ̀rù tábìlì náà, ó ń retí rẹ̀. Jíjẹ oúnjẹ wákàtí yìí ṣe pàtàkì sí i. Èyí kì í ṣe ilé ẹ̀kọ́ ìsìn lásán, ó jẹ́ ìdágbére ara ẹni àti ìlérí tí a fi sínú ọkàn. Nígbà tí ó sọ pé ẹ ṣe èyí ní ìrántí mi, kì í ṣe pé ó kàn ń béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti ṣe ètò ìrúbọ kan. Ó ń bẹ̀ wọ́n láti máa padà sí òtítọ́ tí yóò mú wọn papọ̀ ní gbogbo ohun tí ó tẹ̀lé e. Ẹ rántí àkàrà tí a bù fún yín, ẹ rántí wáìnì tí a tú sílẹ̀ fún yín. Nígbàkúgbà tí ìjọ bá péjọ síbi tábìlì náà, ó ń sọ pé a kò tí ì kúrò nínú èyí, a sì ń gbé ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀. Àgbélébùú kì í ṣe ìròyìn àtijọ́, ó sì jẹ́ òtítọ́ pàtàkì ti ìdánimọ̀ Kìrìsìtẹ́nì tòótọ́. Ohun kan tí a gbọ́dọ̀ kíyèsí níbí, Jésù tún kù fún àwọn tí yóò já kulẹ̀ láàrin wákàtí díẹ̀. Kò dúró títí wọ́n fi fi ara wọn hàn pé wọ́n yẹ. Ó bọ́ wọn nígbà tí wọ́n sì jẹ́ aláìlera, tí wọn kò lóye dáadáa, tí wọ́n sì ń ṣàárẹ̀. Tábìlì tí ó gbé kalẹ̀ kì í ṣe fún àwọn tí ó ṣe àṣeyọrí nípa ti ẹ̀mí, ó jẹ́ fún àwọn tí wọ́n mọ̀ pé wọ́n nílò rẹ̀. Tí o bá ti wá pẹ̀lú ìkùnà rẹ àti àìní rẹ lónìí, ìwọ gan-an ni Kristi wá láti gbàlà. Ẹ̀kọ́ àmúrelé. Oúnjẹ alẹ́ Olúwa ni ìpè Kristi sí àwọn tí wọ́n mọ àìní wọn. Tábìlì tí a gbé kalẹ̀ kì í ṣe fún àwọn tí ó yẹ, bí kò ṣe fún àwọn tí ebi ń pa nípa ti ẹ̀mí. Àdúrà. Jésù Olúwa, mo wá síbi tábìlì rẹ, kì í ṣe pẹ̀lú àǹfààní ṣùgbọ́n pẹ̀lú àìní. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìyà tí o jẹ àti ẹ̀jẹ̀ rẹ tí a ta sílẹ̀ fún mi. Àmín. Bíbélì kíkà ní ọdún kan, ìwé òwe orí 10 dé orí 12. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.